Ọmọ wọn lóńdó o, mo lóńdó láti bí, mo lóńdó láti bí. Àyìnkẹ́ o, Adékòjọ, mo ní Oǹdó láti bí, Àkókò Oǹdó láti bí. Bẹ́ẹ̀ mọ́ jíire ló kó lé o. Oníbàfẹ̀rẹ̀ mọ̀jọ́, oníbàfẹ̀rẹ̀ mọ̀jọ́ jíire nísàlẹ̀ o. Mo nítorí dókítà ẹnjìníà ni mo ṣe wá. Mo ní Fúnmi Àyìnkẹ́ Waheed Adékọjọ ló pọ́dún kan sí lónìí o. Debbie Reels ló gbé mi wá. Mo ní Debbie gangan ló gbé mi débi. Ó ní tí à ń ké voices, wọ́n bá mi kẹ́ni re, wọ́n bá mi kẹ́ni pàtàkì, wọ́n bá mi kẹ́ni re tó ń ṣọjọ́ ìbí lónìí o. Mo ní kórí jẹ́ òpẹ́ o, kórí jẹ́ ògbó o, kó o fọwọ́ pa, kó o fèrègì jòbí, kó o jóúnjẹ àwọn ọmọ rẹ. Mo ní bẹ́ẹ̀ kò ní kan kò ní kó lọ́lọ́lọ́mọ wa. Ó láyé ló ń bínú nǹkan tí wọ́n sọ kan sómi. Ayé ló ń bínú iyọ̀ tí wọ́n dayọ̀ sẹ́fẹ̀. Mo láyé ló ń bínú ẹnu tí wọ́n ń sẹ́nu nìkan. Ayé ò wá ní bínú rẹ̀ tẹ̀bítẹ̀bí lágbá Ọlọ́run ọba. Iwájú iwájú báyìí lọ́pọ̀ ibi tí rétí, iwájú iwájú ló mọ́ lọ, ló mọ́ wa, ló mọ́ bẹ òní jábọ́, òní tí òní jẹ́ òun wá ní tẹnu gbóbi ọ̀wọ́ nílé ayé lágbá Ọlọ́run ọba. Ìṣeré wá ní báráyé ní lágbára ṣe é. Mo ní rere lójú owó rí o, Àyìnkẹ́. Mo ní rere ló wọ́n rí lágbá Ọlọ́run ọba. Mo lè bá mi káláyìnkẹ́ o, Àyìnkẹ́ Àdè. Mo ní bẹ́ẹ̀ ilé bàbá rẹ̀ ni mo ń lọ. Mo ní àgbàlá bàbá rẹ̀ ni mo jókòó sí. Mo ní máa gbọ́, mo mọ bọ́ sí kàn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi kówó jáde lápò. Mo mọ bọ́ sí kàn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kóbi ikú ọ̀fun ni. Mo ní dẹ́bi ibẹ̀ lónìí tí à ń ké voices bàbá mi mú lọlé bàbá tó bí lọ́mọ gangan. Mo lóńdó Àkókò. Mo ní bẹ́ẹ̀ ṣe bẹ́yìn lọ́mọ olókè méje takọtabo, ọmọ mi àtọ̀, ọmọ àṣekàrẹ́ rìbàrìbò ṣèkìtì kẹrẹ̀. Mo ní Ìkàrẹ́ ọmọ igi mẹ́ta ọ̀nà òṣèlé. Mo ní ìkan òdì ìkan òre òṣìṣẹ́ lónìí wo. Ìkàrẹ́ lọ́mọ ajuwa juwa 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 ìlẹ̀kẹ̀. Òtórí ìlẹ̀kẹ̀ nìkun rọ́ọ́yó rọ́ọ́yó. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ ìgìrì òkè. Ọmọ arẹ́sẹ̀ gbómi gbẹ. Mo ní ṣe bẹ́yìn lẹ lókúta. Mo lẹ́yìn lẹ lápáta. Ìkàrẹ́ ọmọ àpáta lówó. Mo ló tún dọ̀la. Ọmọ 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 àsọ̀rọ̀ lájòjì ìsọnù. Mo lájòjì forí kò ní ní òwúrọ̀. Mo lélẹ́dùnmọ́ jọ̀wọ́ bá wa dálẹ̀ ká rẹ̀ sí o. Mo ní ṣe bẹ́yìn náà ni. Mo ní ṣe bẹ́yìn náà ni ọmọ aréyìn jajá ògùn ní gbé. Mo lè jí ni gbé nìyẹn, ẹ̀ ò ṣe é bínú sí, ẹ̀ ò ṣe é bá jà. Mo lẹ́yìn òǹdọ́kọ níbi ojú owó gbé wá. Ẹ̀yin lọ́mọ adọ́kọ lójú àgbàrá ìyanrìn kò mọ̀ sí o. Òǹdó jajajaja o. Ọ̀jájá jaja jaja. Mo ní ọ̀jájá jaja jaja bẹ́ẹ̀ bá lẹ́yìn ó jaja mọ́ jaja làwọn mọ̀ pé yóò. Òǹdó tí ò gbọ́dọ̀ jẹwé ran tí ó sì gbọ́dọ̀ jẹ gbogbo ibẹ̀. Ará yìí lágbẹ̀ẹ́dẹ ọmọ awórin tún rírọ. Ìrìnmọ̀gún ni yóò alágbẹ̀ẹ́dẹ mo yà ní kí n tẹ́wọ́ gbowó mo yà dalẹ̀ mo ní kí n mọ́ lọ́wọ́ ọmọ rọ́wọ́rọ́wọ́. Ọmọ rọ́wọ́rọ́wọ́ o, ìjọ alágbẹ̀dẹ ò bá rówó mo ní tọlọ́kọ́ta aládàáni yóò mọ̀ ro lọ́nà oko. Mo ní jẹ́ kí wọ́n dókìtì ọ̀gán, a ó gbà pọ́wọ́ alágbẹ̀dẹ ò rọrin mọ́ rárá rárá. Mo ní kò sónílé wọn ò lè roko o. Kò sónílé wọn ò lè rò. Mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ gbàgede àṣà o. Mo ní ṣe bẹ́yìn náà. Mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ gba fìlà àṣà o. Máa gbọ́ o. Ẹ̀yin fún jòwó eyín mẹ́nugún arẹwà lóbìnrin dúdú oṣù dúdú bí kóró ṣe ẹwà rẹ̀ ń taná jáde. Mo níwọ̀ tó mọ́wọ́ ṣẹ tí gbogbo ọkùnrin Lọ́lọ́ pépélé Yorùbá jáyé ẹni àyà jáde ẹni àfíjọ obìnrin ooo. Mo ní ṣé ti mú rẹ̀ ní kí n sọ ní abẹ́ ìjú tó dúró déédéé. Mo ní bẹ́ẹ̀ bó bá rìn ò kì í pariwo rárá rárá. Mo lọ́mọjọmọ lọ ọmọ náà mọ̀ pa mo lóun pọ́dún kan sí lónìí wàá ṣe ẹgbẹ̀rún lágbá Ọlọ́run Ọba. Mo ní wo mà ní báwọn kúkú àwọn kú òní báwọn kúkú òjijì lágbá Ọlọ́run Ọba. From TNK Voices, we wish you happy birthday o. Long life, long life and prosperity o.